Gbajúgbajà wòlíì aríran ìlú Èkó tó máa ń sábà sọ àsọtẹ́lẹ̀ ní gbogbo ìgbà ni, ìyẹn Wòlíì Bísí Olújọbí, tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Wisdom Church of Christ International, tó tún jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn wòlíì kan tí wọ́n ń pẹgbẹ́ wọn ní Federation of League of Concerned Prophets, ìyẹn Wòlíì Bísí Olújọbí, ó mà ti ju àwọn àsọtẹ́lẹ̀ tuntun síta fún ìdajì ọdún tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn alágbára orílẹ̀‐èdè Nàìjíríà ìní bàbá náà ìlú sọ àsọtẹ́lẹ̀ tó ní Ọlọ́run sọ fóun wípé ó gbọ́dọ̀ ṣẹ lé wọn lórí ìlú sọ síta lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́ọ̀sì ọ̀sẹ̀ tó kọjá. Inú Wòlíì Bísí Olújọbí inú ju àwọn àsọtẹ́lẹ̀ tuntun síta fún àwọn oníròyìn, tó sì jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àmú díẹ̀ nínú àwọn àsọtẹ́lẹ̀ ìjayà tí bàbá náà tó ní Olúwa fi hàn òun àti pé dandan ni ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹṣẹ. Wòlíì Bísí Olújọbí jẹ́ kó di mọ̀ lórí àwọn olóṣèlú tó ń kóra wọn jọ láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó jẹ́ kó di mọ̀ pé Tinubu ó ṣe sáà kejì o, ṣùgbọ́n ìbò péréte ni yóò fi jáwé olúborí. Ó ní ṣùgbọ́n kó kíyèsára nítorí pé wọn yóò dalẹ̀. Ọlọ́pàá àwọn gómìnà tó ń sá wá sínú ẹgbẹ́ òṣèlú APC lásìkò yìí ni wọn kò ṣiṣẹ́ fún tọkàntọkàn, tó jẹ́ pé ìmọ̀tara ni wọ́n bá wà tó sì lè dalẹ̀. Ó ní bí Tinubu bá fi lè kíyèsí gbogbo eléyìí tó tún gbàdúrà dáadáa, òun ni yóò jáwé olúborí lọ́dún 2027. Ní ti Alhaji Atiku Abubakar, Wòlíì Bísí Olújọbí ní òun yóò gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC tuntun tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́. Olókìkí ẹ̀ yóò ní agbára débi tí yóò sì mì Tinubu títì lọ́dún 2027. Ṣùgbọ́n ó ní ìjà tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023 tó jẹ́ olùdíje wọn, ó ní ó tún ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní ṣùgbọ́n tí Àtìkù bó bá lè dènà eléyìí tí ò ní jẹ́ kígbẹ́ tó fọ́ mọ́ lórí bíi tàwọn Nyesom Wike tó ya ẹgbẹ́ PDP mọ́ lórí, ó ló ṣeé ṣe kó di ààrẹ lọ́dún 2027, èèyàn bá tún lè gbàdúrà dáadáa. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, ajagunfẹ̀yìntì Abdulsalam Abubakar tí wọ́n jẹ́ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, Wòlíì Bísí Olújọbí ní kán máa palẹ̀mọ́ ẹrù wọn o, ó lásìkò ikú ó ti ń súnmọ́lé fún wọn. Ní ti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olóyè Abdulkareem Bísí Àkàndé, Wòlíì Bísí Olújọbí ní Olúwa sọ fóun náà pé kí bàbá náà kó máa ṣe jẹ́jẹ́, ó lásìkò ikú ó ti ń súnmọ́lé fún bàbá náà. Ní ti gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Wòlíì Bísí Olújọbí ní Olúwa sọ fún pé kò sí ní tó lè ṣe, bó fò sókè, bó dẹyẹ, bó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, kódà kó lọ pọ̀n sẹ́yìn Tinubu, ó ní Olúwa ti sọ pé kò ní ṣe sáà kejì lọ́sùn, ó ló ń lọ ni kò sì ní wọlé rárá àti rárá. Ní ti ìpínlẹ̀ Ògùn, Wòlíì Bísí Olújọbí ní ẹni tọ́pọ̀ èèyàn gbàgbọ́ pé òun yóò di gómìnà lọ́dún 2027, èèyàn Sẹ́nẹ́tọ̀ Ọlámilẹ́kan Solomon Adéọlá tí gbogbo ayé mọ̀ sí Yáyì, ó ní kó lọ tú dànù, ó ní òlè di gómìnà. Ó lẹ́ni tí ìmọ́lẹ̀ wà níwájú ẹ̀ báyìí ní Ládì Adébútú, èèyàn ti ẹgbẹ́ òṣèlú PDP. Ó lóun rí i pé yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Ó lóun ti sọ fún tẹ́lẹ̀ pé gbogbo ìgbà tó ti ń gbédú ipò gómìnà lópìnlẹ̀ Ògùn, Olúwa sọ pé àsìkò tí ì tó, ṣùgbọ́n ní Olúwa ti sọ pé àsìkò ẹ̀ ti tó báyìí. Ó ní kó tẹra mọ́ṣẹ́, kó sì kún fún àdúrà nítorí pé òun ló kàn láti di gómìnà ìpínlẹ̀ Ògùn báyìí. Ní ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Wòlíì Bísí Olújọbí jẹ́ kó di mọ̀, ó ní gómìnà Mákindé, ó ní lẹ́yìn ìjọba ẹ̀, ó ní kò ní lẹ́nu ìdí òṣèlú mọ́, wọn yóò sọ dẹdú arinlẹ̀. Ó ní bẹ́ẹ̀ làwọn kan yóò dalẹ̀ tí wọ́n yóò gbàbọ̀dè fún tí ò sì ní jẹ́ nǹkan kan di òṣèlú mọ́. Ó ní Adélábù Adébáyọ̀ Adélábù tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ọ̀nà lásìkò yìí, ó ní bó bá lè múra síṣẹ́ tó sì gbàdúrà dáadáa, òun yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Ó wá káàdì àsọtẹ́lẹ̀ nílẹ̀ nípa ti ìpínlẹ̀ Èkó. Ó ní kí gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, ó ní kí ọkùnrin náà kó lọ kíyèsára, kó sì lọ gbàdúrà dáadáa nítorí pé òun rí wàhálà lẹ́yìn ẹ̀. Ó ní lẹ́yìn tó bá kúrò ní ìjọba, òun rí i pé wọ́n gbé èèyàn pé àwọn àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu EFCC wọ́n gbé jù sátìmọ́lé. Bẹ́ẹ̀ ló wá fún gómìnà ìpínlẹ̀ Èkìtì ní ìròyìn ayọ̀, ìyẹn gómìnà Bíọ́dún Oyèbánjí. Ó ní lọ́ọ́ fọkàn balẹ̀, ìwọ ló kàn. Ó ní gómìnà yóò ṣe sáà kejì, kódà ó ní rọrùn ni yóò fi jáwé olúborí sáà kejì lọ́dún tó ń bọ̀ nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì.